Ọ̀yẹ́là pérégedé o, ọ̀yẹ́là pérégedé. Ọ̀yẹ́là pérégedé o, ọ̀yẹ́là pérégedé. Adájọ́ ọjọ́ pé adásìkò àsìkò kò àjọ̀dún àṣà wọlé o, ọ̀yẹ́là pérégedé. Ọ̀yẹ́là pérégedé o.
Ìyá Fàlí, ìyá Fàlí, mo ti jáde o. Gbogbo ẹ̀yin aráalé, mò ń lọ o. Mo fẹ́ lọ, àní wọ́n fẹ́ fi mí joyè. Tí n bá sì ti dé, gbogbo yín pátá tí ẹ bá pè mí, ẹ gbọ́dọ̀ foyè kún olóyè. Ẹ gbọ́, ká tún lè lẹ́nu.
Àwa ni.
Níbo ẹ ti kí lè fẹ́?
Ẹ kúrò lẹ́.
Mo ní appointment tí mo fẹ́ lọ ṣe kíákíá nìsín.
Ẹ má bínú bàbá, àwa ọmọ yín náà ni.
Ọmọ mi wo ọmọ tí mo bí o.
Bọ́láńtà lórúkọ tèmi, àwa máa ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Ẹ kí lè á fẹ́?
Bàbá, ẹ má bínú, ìbéèrè tí mo fẹ́ bi yín ò pọ̀, ọ̀rọ̀ lórí owó ni.
Ẹ ṣe ó ti sọ pé owó ló fẹ́, owó ló fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ó ti sọ fún mi.
Ẹ bàbá, bẹ́ẹ̀ ṣe wà yìí, bí èlò lẹ lè rí tó lè tán ìṣòro ayé yín?
Ah, lásìkò yìí, ah, tí n bá kọ́kọ́ rí 2 million, ah, 2 million ti tó.
Àní tí yóò tán gbogbo ìṣòro ayé yín pátá ni mò ń sọ o.
Ẹ ṣe bí pátápátá ni?
Bẹ́ẹ̀ ni.
2 million ni, àbí wọn ò gbọ́ tí wọ́n máa táwọn ìyá wa máa sọ fún wọn pé tí èèyàn bá ní 1 million, 1 million, ah, kò tún tó ìran wọn ò tún tòṣì mọ́. Èmi wá sọ pé 2 million, àbọ̀ ọ̀ mọyì owó ni.
Ó dáa bàbá, tẹ́ ẹ bá wá rí 2 million báyìí, kí ni nǹkan tí ẹ lè fi ṣe?
Màá kọ́kọ́ lọ Mẹ́kà nínú rẹ̀, màá wá fi ìyókù kọ́lé, torí tí n bá lọ sí Mẹ́kà yẹn, wọ́n máa bá mi parí ilé mi lọ. So kí n tó dé láti Mẹ́kà, wọ́n á ti parí ilé mi tán.
Bàbá, Mẹ́kà? Mẹ́kà?
Ṣé màá kàn jẹ́ Aláàjì Àríbidésí. Very simple life and that.
Èyí náà dà, ṣùgbọ́n ṣé ẹ mọ iye tí wọ́n ń lọ Mẹ́kà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bàbá?
Ah, bí èlò ni wọ́n ń lọ Mẹ́kà? Èmi wò pé nínú 1 million náà ni màá ti lọ Mẹ́kà, àbí?
Owó tí wọ́n ń lọ Mẹ́kà bíi 10 million mà ní bàbá. 10 million.
Ta ló sọ ọ́ di 10 million?
Bó ṣe ń lọ nìyẹn bàbá, bó ṣe ń lọ nìyẹn bàbá.
Ṣé wọn tó ń sọ ni pé agbára 1 million lè ká Mẹ́kà?
Kò débi kankan bàbá o.
Ó parí nù, tọ́lọ́mù bá ṣe dákúnṣe, ó ti tán.
Bàbá, níbo lẹ wá lọ tẹ ró dẹ́dẹ́ tẹ kẹ̀ dúdú bí eléyìí?
Ṣé tẹ́lẹ̀? Anyway, àwọn ẹgbẹ́ kan tó máa ń ṣe ìgbélárugẹ èdè àti àṣà, àwọn ní èdè àti àṣà Yorùbá lóyin ládùn, wọ́n fẹ́ fi mí joyè. Wàá máa gbọ́ o, látòní lọ tó ń ṣe bàbá bàbá yẹn, má ṣe bàbá mọ́ o, ó máa fi olóyè bàbá sí.
Àgbọ́yé.
Ọgbọ́n, olóyè bàbá.
Olóyè bàbá.
Olóyè, torí pé bí mo ṣe ń lọ yìí, wọ́n fẹ́ fi mí joyè kan ni, mo sì gbọ́dọ̀ débẹ̀.
Níbo wá ni o bàbá?
Ó káre, Mòwe ni ní Ogun State, ní Feel Fine Event Center tó wà ń bẹ̀. Ó wà ní ẹ̀gbẹ́ First Bank wọn, níbẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe.
Fífa Event Center.
Òní tí sì ṣe ọjọ́ 22 oṣù kẹjọ, àtàná wọn ti bẹ̀rẹ̀ o, àná tí ṣe ọjọ́ 21 oṣù kẹjọ o, ṣùgbọ́n òní yìí gangan làṣekágbá tí ó dùn mọ́rán tí ó sì dùn mọ́rán. Wọ́n ti ẹ̀ mú wa náà lọ.
Èdè àtàṣà ni wọ́n ń ṣàgbátẹrù